Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Ní báyìí, a ó máa kọjá lọ sí ìpín tó kẹ́yìn lórí ètò fún tòní, abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, àwọn àlejò wa wọ́n ti wà pẹ̀lú wa. Àwọn ni wọ́n máa bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Bẹ́ẹ̀ ni, orúkọ àlejò wa ni Ọ̀mọ̀wé Onílé Owó Crown. Ẹ káàbọ̀ sórí ètò wa, àlejò wa.
Ẹ ṣeun sir.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ ṣé, olóòtú.
Inú wa dùn láti rí yín bí lónìí.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun ṣeun tẹ́ wáyè fún wa o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin èèyàn wa nílé, àlejò wa jẹ́ agbaninímọ̀ràn lórí ọ̀rọ̀ ìgbéyàwó àti ìtẹ̀síwájú ẹbí. Bákan náà ni wọ́n sì tún jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ àti alámòójútó ètò okòwò. Àwọn ni wọ́n máa bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, a ti ń múra láti wọnú ọdún tuntun báyìí. Gbogbo ènìyàn àtijọba àtàwọn aráàlú, àwọn sì ni wọ́n ń ṣe àfojúsùn àti àfojúsọ́nà ìlànà tuntun tí wọ́n ó lò láti mójútó ètò ìṣúná ẹbí wọn bí a ti ń múra láti wọnú ọdún tuntun. Eléyìí ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ nínú kókó tí a pè ní ìmúrasílẹ̀ ètò ìṣúná ẹbí fún ọdún tuntun. Ìmúrasílẹ̀ ètò ìṣúná fún ẹbí nínú ọdún tuntun. Ẹ káàbọ̀ sórí ètò wa lẹ́ẹ̀kan sí, àlejò wa.
Ẹ ṣeun, olóòtú.
Ìjọba àpapọ̀, àwọn náà ti gbé ètò ìṣúná kalẹ̀ o fún ọdún tuntun. Mo sì mọ̀ pé nígbà tí ìjọba ti gbé ètò ìṣúná kalẹ̀, kò sí tó burú jù bí àwọn ẹbí náà tí wọ́n bá ń ṣe ètò ìṣúná tiwọn.
ètò ìṣúná tiwọn. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, torí wọ́n ní àrùn tó ń ṣogójì òun ló ń ṣọ̀ọ́dúnrún o, ohun tó ń ṣàbóyadé wọ́n ní gbogbo ọlọ́yà ní í ṣe. Nínú àgbékalẹ̀ ìlànà àbá ètò ìṣúná tí ìjọba àpapọ̀ gbé kalẹ̀, irú ìlànà yìí, ṣé ẹ lérò pé yóò dára bí àwọn ẹbí náà tí wọ́n bá ṣe àgbékalẹ̀ ètò ìṣúná fún ẹbí wọn bí a ti ń wọnú ọdún tuntun lọ?
Ẹ ṣé, olóòtú. Lákọ̀ọ́kọ́, mo ní kí n kí gbogbo ará ilé tó ń wò wá. Mo gbàgbọ́ pé lákòókò yìí, eléyìí máa jẹ́ oore ọ̀fẹ́ fún wa láti mọ ohun tá a nílò láti ṣe nípa ètò ìṣúná wa.
Ẹ ṣeun.
Ìjọba gbogbo orílẹ̀-èdè lápapọ̀, kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan, kò sí orílẹ̀-èdè tí ò kì í ṣe ètò ìṣúná, bá a ṣe ná owó, bówó ṣe máa wọlé, owó tó máa jáde fún ọdún. Tí ọdún bá ti ń lọ sí òpin bí eléyìí, orílẹ̀-èdè kọ̀ọ̀kan máa jókòó, wọ́n á wò ó, kí làwọn nǹkan tá a fẹ́ náwó lé lórí ní ọdún tó ń bọ̀ o. Wọ́n á wo gbogbo ẹ̀, wọ́n á wá wò ó pé okay, ibo ni owó ti máa wọlé, ibo owó wo ló yẹ kó jáde láti orílẹ̀-èdè, kí làwọn nǹkan tá a fẹ́ ná owó lé lórí. Orílẹ̀-èdè máa ń ṣètò ẹ̀. Bákan náà, ibi iṣẹ́ kọ̀ọ̀kan yàtọ̀ sí orílẹ̀-èdè, láwọn ibi iṣẹ́ wọ́n máa ní ètò. Nínú ẹbí bákan náà, ẹbí máa ní ètò fún ìnáwó. Bẹ́ẹ̀ ló ṣe rí yẹ kó rí fún oníkúlùkù wa ọlọ́dọ̀ọ́ni kọ̀ọ̀kan pé tí ọdún bá ṣe ń lọ sópin, a gbọ́dọ̀ jókòó ká ṣe àkọsílẹ̀ bó la ṣe fẹ́ ṣe ètò ìṣúná owó fún ọdún tó ń bọ̀ lọ́nà. Nǹkan kan ṣe pàtàkì: tí ìgbésí ayé ìṣúná wa ò bá dáa, kò sóhun tó lè dáa pẹ̀lú wa. Tí ìgbésí ayé ìṣúná wa tó bá ti mẹ́hẹ, gbogbo nǹkan ló máa mẹ́hẹ pẹ̀lú wa. Àwọn èèyàn ní owó ni kẹ̀kẹ́ ìhìnrere.
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀.
Òótọ́ ọ̀rọ̀ ni.
Wọ́n lówó ni kẹ̀kẹ́ ìhìnrere.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe kẹ̀kẹ́ ìhìnrere, òun ni kẹ̀kẹ́ ẹbí, òun ni kẹ̀kẹ́ oníkálukú. Nítorí náà, a nílò láti ṣètò ìṣúná. Mo gbàgbọ́ pé nínú ọ̀rọ̀ tá a fẹ́ sọ lónìí, òye ètò ìṣúná ẹbí ó máa yé wa sí i.
Ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀, àlejò wa, fún ìdáhùn yín. Ẹ jẹ́ ká wo ọ̀dọ̀ àwọn baálé ilé, àwọn bàbá wa tó jẹ́ pé àwọn ni ó máa pa, àwọn ló máa kún pé nǹkan báyìí ni a fẹ́ gbé ṣe nínú ọdún yìí, nǹkan báyìí, ibi báyìí la fẹ́ náwó sí. Àlejò wa, ọmọ máa ní àwọn nǹkan tí wọ́n fẹ́ rà, ìyàwó náà máa ní àwọn nǹkan mìíràn tó jẹ́ pé ó ṣe pàtàkì fún láti ní nínú ọdún tuntun. Baálé ilé náà ní bùkátà titi ẹ̀, àwọn nǹkan tó fẹ́ fi owó Àwọn nǹkan tó ṣe pàtàkì fún láti wọ́nà àti fowó rà àbí lọ́nà kan tàbí òmíràn. Gbogbo nǹkan wọ̀nyí, ọ̀nà wo lẹ rò bóyá àwọn baálé ilé lè gbà láti rí wípé wọ́n ṣe àkójọpọ̀ àwọn bùkátà wọ̀nyí, wọ́n dẹ̀ ṣe ètò ìṣúná tó gúnre fún wọn?
Ẹ ṣé olóòtú. Ẹ lákọ̀ọ́kọ́, kó tó di pé a bẹ̀rẹ̀ sí í sọ nǹkan tá a fẹ́ rà, ètò fún ọmọ, owó iléèwé ọmọ, a fẹ́ kọ́lé ni, a fẹ́ ra mọ́tò lọ́dún tó ń bọ̀ ni. A gbọ́dọ̀ lákọ̀ọ́kọ́ ká wo owó wo ló ń wọlé sọ́wọ́ wa. Owó tó ń wọlé sọ́wọ́ wa, òun lohun àkọ́kọ́ ta nílò láti mọ̀. Ohun tó tún tẹ̀lé ni pé owó tó fẹ́ jáde. Owó tó ń wọlé tó bá ti lọ kéré ju owó tó ń jáde lọ, Olúwa á wọnú gbèsè.
Á wọ gbèsè.
Èrèdí yẹn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ fi máa ń ní gbèsè sọ́rùn torí pé owó tó ń wọlé ó kéré ju owó tó ń jáde.
Ó kéré ju tó
Tá a bá fẹ́ ṣètò, a nílò láti máa fi ẹbí kan wé ẹbí kejì. Ọ̀rẹ́ mi ra màlúù ó fi ṣọdún, èmi náà gbọ́dọ̀ ra àgbò tí n bá tiẹ̀ lè ra màlúù. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ohun tá a fẹ́ fi ṣe àpèjú, tá a fẹ́ fi wéra wa ni nǹkan tó ń wọlé sọ́wọ́ wa. Ókè, kí ló ń wọlé sọ́wọ́ mi o? Kí ló máa jáde ní ọdún tó ń bọ̀ yìí? Nígbà tá a bá ti mọ̀, àwa ṣe àkọsílẹ̀ ẹ̀. Tí a bá kọ sílẹ̀, ẹ̀yin ará ilé, kì í ṣe ó ju ọ̀rọ̀ tá a fi sọ́pọlọ o. A lè fi sọ́pọlọ, ọ̀rọ̀ ọpọlọ kọ́. A nílò ìwé àti kálàmù láti kọ sílẹ̀ oye owó tó ń wọlé, oye owó tó ń jáde. Ìyẹn là á fi wá ṣe ìṣirò fún ọmọ. Àwa ní ti ọmọ lọ́tọ̀, a ní ti aya, a ní ti ìrìn àjò, bóyá a fẹ́ rìnrìn àjò ni, a ní ti àwọn ilé tó lóyìnbó ń pè ní project.
Ìyàwó bẹ́ẹ̀. Àwọn iṣẹ́ àkànṣe.
Iṣẹ́ àkànṣe tá a fẹ́ gbé ṣe nínú ẹbí. Ok, kí ni iṣẹ́ àkànṣe tá a fẹ́ ṣe? A ní plan náà, a ní ètò fún yẹn. Ètò yẹn gbọ́dọ̀ wà ní oríkòjorí fún àwọn nǹkan tá a fẹ́ ṣe.
Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ ṣeun, inú wa dùn fún àwọn àlàyé yín. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe àlàyé pé ó kọjá tí à ń há ságbárí o, pé àkọsílẹ̀ rẹ̀ òun ni yóò ṣe ìtọ́ni bí a ó ṣe gùn lé ìṣàmúlò rẹ̀. Nínú àkọsílẹ̀ wọ̀nyí, báwo la ṣe fẹ́ gbé ní oríkèéríkèé tá a sì fẹ́ gbé gún ní gbogbo ìlànà tó yẹ kí á tẹ̀lé fún olúkúlùkù nínú ẹbí?
Ẹ ṣé olóòtú. Ṣe rí, ọ̀pọ̀ máa ń retí pé ọdún tuntun ń bọ̀ pẹ̀lú ìrètí ńlá lọ́kàn wa, pẹ̀lú àfojúsùn tó lágbára àti eléyìí tó lóyìnbó ń pè ní resolution.
Òpinnu tuntun.
Ìpinnu tuntun, gbogbo ìyẹn la ti ní lọ́kàn fún ọdún tuntun. Ṣùgbọ́n ká tó ṣe bẹ́ẹ̀, ẹ̀yin àgbà ló ń pa lówe pé bọ́mọdé bá ṣubú,
á wo wájú.
Á wo wájú.
Tágbà bá ṣubú,
á wo ẹ̀yìn. Bẹ́ẹ̀ni.
Kó tó di pé a gbé lọ sí ìkòrí ìkòrí àkòrí kankan, a gbọ́dọ̀ kọ́kọ́ wo tí ọdún tá wà yìí tó ń kọjá lọ yìí, kí ni ètò ìṣúná tá a ṣe, ibo la ti ní ìjákulẹ̀, then ibo la ti ní àṣeyọrí tó pọ̀, kí ló fa ìjákulẹ̀ wa? A máa jókòó nínú ẹbí. Ó tí ọkọ àtìyàwó bá lè jókòó papọ̀, wọ́n á kọ́kọ́ lọ ṣe ètò wọn ní ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n á wá papọ̀ wá, wọ́n á wá wá papọ̀. Ibo la ti ní ìjákulẹ̀ lọ́dún tó kọjá? Tán bá ti wo ibi tán ti ní ìjákulẹ̀, kí la lè ṣe ní ọdún eléyìí tá a fẹ́ mú yìí tá à ní ní ìjákulẹ̀ láwọn ibi tá a ti ní ìjákulẹ̀ yẹn? Wọ́n nílò láti ṣe àwọn ètò yẹn. Nígbà tán bá ti ṣe, wọ́n á tún wò ó, owó wo ló ń wọlé sọ́wọ́ wa, àwọn oríkò wo lowó ti ń wọlé, ṣé a máa sọ́dà púpọ̀ ni níbi tówó ti ń wọlé yẹn Tí ò ní jẹ́ olójú kan.
tí ò ní jẹ́ olójú kan.
Níbi tówó ti ń wọlé, ṣé a máa sọ́dà púpọ̀ ni? Àjókòó àwò bó la ṣe fẹ́ sọ́dà púpọ̀, bóyá a máa ní ìsẹ́ra ẹni, bóyá a sì máa sọ yẹn tó bá yá, nípa fífi owó pamọ́. Ṣé a máa ní ìsẹ́ra wa ni? Nígbà tá a bá wá wo gbogbo, àwa wò pé òkè àwọn ọmọ o, owó school wọn, even aṣọ tó máa wọ̀, owó Mọ́tò tó máa máa gbé wọn lọ sí iléèwé, à ṣètò fún. Àtúnṣe ti oúnjẹ, irú oúnjẹ tá à ń jẹ máa ń tó èlò lọ́sẹ̀. Ọ̀pọ̀ ní ò kì í ṣe é, wọn tiẹ̀ níwòye pé wọn ní kàkún bó yẹ kán ṣe ètò fún oúnjẹ tó ń jẹ. Tá a bá ń ra omi, tá a bá ní omi sílé tó ṣe, a máa ṣètò fún. Tá a bá ṣe gbogbo ètò yẹn, ibi tá a ti ṣubú lọ́dún yìí, ó tún ṣeé ṣe ká tún ṣubú ní ibẹ̀ lọ́dún tó ń bọ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
A dúpẹ́, àlejò wa.
Ẹ ṣeun, àdúpẹ́.
Ẹ ṣeun, àlejò wa. Ẹ mọ̀ pé láàárín àwùjọ ni àwa èèyàn ń gbé, bẹ́ẹ̀ ni ẹnìkan ò lè sọ pé òun fẹ́ dá ayé òun gbé láì ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn èèyàn. Àwọn èèyàn tá a sì ń bá ṣe pọ̀ yìí náà ni wọ́n máa ń gbà wá nímọ̀ràn lọ́nà kan tàbí òmíràn. Lọ́pọ̀ ìgbà èmi ti kíyèsí wípé àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n máa bá ẹ sọ, kì í ṣe pé wọ́n kàn fẹ́ ṣe àyọnusọ o, àmọ́ nǹkan tán rí náà ń sọ. Wọ́n ní eléyìí tó jì lọ́rùn yìí, ó ò tọ́jú ara ẹ, ó ló ń fowó pamọ́, eléyìí tí gbogbo aṣọ ẹ ó ti fẹ́ gbó mọ́ ẹ lọ́rùn, ó ò dẹ̀ náwó yìí, kára ẹ dán, kójú ẹ dán, kó gbègbè ayé rere. Àlejò wa, tá bá ní ká wo irú ọ̀rọ̀ yìí àti ìwúlò pé kí a tiẹ̀ fi owó pamọ́ àbí kí a ṣe ètò ìṣúná, bó ni a ti lè ṣe tí nǹkan ò fi ní pa nǹkan lára?
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin ará ilé, mo fẹ́ ká tẹ́tí gbọ́ eléyìí. Bí a ṣe ń wo owó ṣe pàtàkì. Ẹlòmíín rò pé owó jẹ́ pépà lásán. Owó kì í ṣe pépà lásán o. Òfin tó ń darí èèyàn ló ń darí owó.
Lọ́nà wo, àlejò wa? Owó tún lòfin.
Òfin tó ń darí èèyàn ló ń darí owó.
Ló ń darí owó.
Nínú ṣé economics là ń pè é?
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ fún wa pé ok, geography ni, kì í tẹ̀ ṣe economics.
Ọ̀dà.
Wípé àwọn èèyàn máa ń kúrò níbi tí àwọn èèyàn ò pọ̀, àwọn èèyàn á kúrò ní abúlé, wọ́n á wá sí ìlú, síbi tí èrò pọ̀ sí.
Sínú ìlú, bẹ́ẹ̀ ni. Èrò pọ̀ sí.
Àwọn èèyàn máa kúrò níbi tí èrò ò pọ̀ sí, wọ́n á wá síbi tí èrò pọ̀ sí.
Wọ́n á kúrò níbi tí èèyàn jẹ́ kéréje.
Tí ẹ ṣe
Wọ́n á lọ síbi tí àwọn èrò pọ̀ sí.
Wọ́n á lọ síbi tí àárín ìlú.
Ibi tí èèyàn ti jẹ́ kéréje, wọ́n á lọ síbi tí ọ̀pọ̀ èèyàn wà. Òfin kan yìí náà ló ń darí owó. Owó máa ń kúrò níbi tówó ti kéré, á lọ síbi tí owó ti pọ̀. Òun la ṣe máa ń sọ lọ́pọ̀ ìgbà yìí pé àwọn tó lówó á máa lówó sí i.
Tálákà náà máa tálákà sí.
Tálákà náà máa tí ò bá gbọ́n.
Tí ò bá gbọ́n.
Tí ò bá gbọ́n. Tí tálákà bá gbọ́n, tó bá fetí sírú àwọn nǹkan tá à ń sọ yìí, ó lè kúrò ní ipò òṣì lọ́dún tá a fẹ́ mú yìí. Bó ló ṣe máa ṣe? Ó máa kúrò ní owó yẹn. Tá a bá fowó pamọ́, a lè ṣe rere o. Tá a bá fowó pamọ́, a lè ṣe rere. A nílò láti fowó pamọ́ ni, ó jẹ́ dandan. Èrèdí táwọn èèyàn fi máa sọ pé Tọ́jú ara ẹ ṣe.
Ẹ tọ́jú ara ẹ.
Àwọn èèyàn wọ́n máa ń gbé kọjá owó tó ń wọlé sọ́wọ́ wọn. Wọ́n á gbé ìgbésí ayé tó kọjá owó tó ń wọlé sọ́wọ́ wọn. Lákọ̀ọ́kọ́, a nílò ìsẹ́ra ẹni tó lóyìnbó ń pè ní discipline.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
À á gbé ìgbésí ayé tó bá owó tó ń wọlé sọ́wọ́ wa mu. À á lè wá fi díẹ̀ pamọ́ nínú ẹ̀.
Nínú ẹ̀.
Eléyìí tá a fi ń pamọ́ yẹn, mo fẹ́ káwọn ará ilé ká gbọ́ dáadáa. Ìfowópamọ́ tí mò ń sọ ó póríṣiríṣi o. Owó tá a fi ń pamọ́ fún ètò project, kí náà pé project?
Iṣẹ́ àkànṣe.
Iṣẹ́ àkànṣe.
Iṣẹ́ àkànṣe ó yàtọ̀ o. Eléyìí tá a fi ń pamọ́ fún emergency, Ìṣẹ̀lẹ̀ pàjáwìrì, ó yàtọ̀ o.
Àwọn ìṣẹ̀lẹ̀ pàjáwìrì.
But ìfowópamọ́ eléyìí tèmi ń sọ lénìí ni owó tá a fi pamọ́ láti gbà wá kúrò nínú òṣì. Owó yẹn, wọn kì í ná sórí ọmọ orí owó ọmọ iléèwé gan. Kì í ṣe owó tá a fi ń jẹun, kì í ṣe owó tá a fi ń lọ hospital. Ọlọ́run má jà rí kò ṣe déédéé.
Àmín, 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 àmín.
Irú owó bẹ́ẹ̀ a fi ń pamọ́ láti sọ́dà púpọ̀. À ń fowó yẹn pamọ́ ká lè sọ owó yẹn kó lè dà púpọ̀. À á fi ṣe okòòwò tá a lè mú owó míì wọlé.
Wálé.
Irú owó tí mò ń sọ nìyẹn.
Owó fún ìdókòwò mìíràn.
Fún ìdókòòwò mìíràn tá a
Láti mú ọ̀nà tí owó fi wọlé, a fi mú kó ọ̀nà tó ń gbà wọlé kó fẹjú sí i.
Ó ṣeé ṣe pé àkókò tá à ń fowó yẹn pamọ́, tá a bá tiẹ̀ tí mọ okòwò tá a fẹ́ ṣe tàbí olókòwò tó wà lọ́kàn wa, Ẹ jẹ́ á lọ máa kà nípa ẹ̀. Eléyìí tó ń pè ní pé ká gbá research. À lọ máa wò ó pé Gbòòlà ìwádìí, gbogbo ìwádìí ta nílò.
Ìwádìí.
Àwọn èèyàn máa ń kánjú wọnú okòòwò. Òun làwọn èèyàn fi ń ṣubú lọ́pọ̀ ìgbà. Wọn ì ṣe ìwádìí lẹ́kùnrẹ́rẹ́ nípa okòòwò tán fẹ́ ṣe. A nílò láti ṣe ìwádìí dáadáa ká mọ̀ nípa okòòwò yẹn. Mo rí nǹkan kan pé bá a bá ṣe mọ̀ nípa nǹkan tá a fẹ́ ṣe lowó ta nílò láti ṣe ṣe máa ń kéré sí. Bẹ́ẹ̀ ni. Bá a bá ṣe mọ̀ nípa nǹkan tá a fẹ́ ṣe lowó ta nílò láti ṣe nǹkan yẹn á máa kéré sí.
A máa kéré sí.
Torí òye yẹn ó máa dín owó tá a fẹ́ ná kù. Ọ̀pọ̀ láti máa sọ fún wa pé ẹ òwò bí eléyìí o nílò 100 million, o nílò kinní kan, àmọ́ ń pa ẹ̀ ni. Àwọn tó dẹ̀ ń ṣe é, wọn ò fẹ́ ká ṣe é.
Wọn ò fẹ́ fàṣírí yẹn hàn.
Wọn ò fẹ́ fi hàn. Nítorí náà, tá a bá lọ kọ́ ẹ̀kọ́ dáadáa, tá a farabalẹ̀ mọ̀ nípa okòwò tá a fẹ́ ṣe, a rí pé owó tá a nílò láti ṣe á máa kéré sí i.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, inú wa dùn fún àwọn àlàyé yín.
Ẹ ṣeun.
Tó ẹ̀yin èèyàn wa nínú ilé, ọ̀rọ̀ náà la ti ń gbọ́ yìí o, ó sì dàbí ìṣíniníyè àti ìṣínilétí, torí pé kí ni ètò ìṣúná fún ọdún tuntun dandan ni ọ̀ranyàn sì ni aṣọ ìbora o. Wọ́n ń jẹ́ kó yé wa pé gẹ́gẹ́ bí ẹbí kọ̀ọ̀kan, a nílò láti gùn lé láti lè ṣe àmójútó fún ọjọ́ ọ̀la ẹbí wa. Ẹ dákun, a fẹ́ ṣẹ́mi mu díẹ̀ ná, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà ẹ̀yin aráalé. Àlejò wa, Ọ̀mọ̀wé Onílé Owó Crown, àwọn ni wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní, èyí tí a pe àkọlé rẹ̀ ní ìmúrasílẹ̀ ètò ìṣúná ẹbí nínú ọdún tuntun. Ìmúrasílẹ̀ ètò ìṣúná ẹbí nínú ọdún tuntun. Ẹ ṣeun, ẹ kú àlàyé látẹ̀kan àlejò wa. Gẹ́gẹ́ bí ẹ ti sọ lẹ́ẹ̀kan pé ó di dandan kí ẹnikẹ́ni tó fẹ́ lọ sínú okòwò pẹ̀lú èròǹgbà láti máa fẹ ojú ọ̀nà tí owó yóò gbà wọlé, láti fẹ ojú rẹ̀ sí, kí owó tí yóò wọlé lè pọ̀ láti lè ṣe àbójútó àwọn nǹkan tí wọ́n nílò láti ṣe. Ẹ dákun, gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, ǹjẹ́ ìgbésẹ̀ yìí lè fi ààyè gba àwọn tó ń gbowó oṣù? Torí àwọn tó ń gbowó oṣù, gẹ́gẹ́ bí a ti rí wọn, ó dàbí ẹni pé wọ́n ti wà lábẹ́ gbèdéke iye báyìí ni ó jẹ́ ní ọgbọ̀n, ní gbogbo 30 ọjọ́ oṣooṣù, iye báyìí ni ó jẹ́.
Iye tí wọ́n ń gbà lóṣooṣù. 30 ọjọ́.
Ọ̀nà wo làwọn wọ̀nyí lè gbà tí wọ́n fi lè rí ọ̀nà láti mú kí ọ̀nà tí owó yóò máa wọlé sọ́dọ̀ wọn tí yóò fi fẹ̀jú sí?
Ẹ ṣé olóòtú. Ẹ ṣe ráwọn tó ń gbowó oṣù, wọ́n ní àǹfààní kan tí àwọn tó kù ò ní. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣáà wò ó.
Torí olówó oṣù, ẹ má jẹ́ n sọ pé kò nílò láti máa gbàdúrà. Torí pé oye tó máa wọlé ó ti mọ̀.
Ọ̀gá tà, ọ̀gá tà. Ọ̀gá tà, ọ̀gá ó ta owó aláàárọ̀ àpé.
Kì í ṣe olówó aláàárọ̀ àpé o. Owó tó máa wọlé, ó gbọ́dọ̀ ṣiṣẹ́ ẹ̀. Owó tó máa wọlé sọ́wọ́ olówó oṣù, ó ti mọ̀.
Ó ti mọ̀ ọ́.
Láti January ló ti mọ iye owó tó máa gbà lọ́dún yẹn. Nítorí náà, ó ṣeé ṣe fún ẹni tó ń gbowó oṣù láti ṣètò ayé ẹ̀, torí ó ti mọ iye tó máa wọlé. Mo máa rọ àwọn tó ń gbowó oṣù, tá a bá dúró lórí owó oṣù nìkan, kò sí olówó oṣù tó lè lówó.
Tó lè làmìlaka.
Kò lè làmìlaka.
Tàbí tó lè di ọlọ́rọ̀.
Kò lè di ọlọ́rọ̀ pẹ̀lú owó oṣù. Àwọn tó ṣe owó oṣù, wọ́n design ẹ̀.
Bọ́n ṣe gbé kalẹ̀.
Àgbékalẹ̀ ẹ̀, bọ́n ṣe manufacture àwọn tó wọ́n ṣe láti sọ̀yàn di ọlọ́rọ̀. Nítorí náà, olówó oṣù gbọ́dọ̀ fi ọpọlọ kún ìwé tó kà. Tó bá wà lọ́wọ́ wa la máa fi La máa fi de àǹfààní yẹn mọ́lẹ̀ pé ìwọ ò gbọ́dọ̀ kọjá, dúró sí i.
Gbàmú.
Owó tó bá wà lọ́wọ́ wa ni. Pẹ̀lú bí nǹkan ṣe rí ìsìn, tẹ́ bá ní just 500,000, ẹ sì lè rí ilẹ̀ rà.
Dáadáa.
Tẹ́ bá fi ilẹ̀ yẹn sílẹ̀ fún oṣù 3, ó lè yà yín lẹ́nu pé 200 ti lè gorí ẹ̀.
Ó wá gorí ẹ̀.
Ṣé inflation lè tó yẹn?
Kò lè tó bẹ́ẹ̀. Nítorí náà, kò sí ẹni tí ò gbọ́dọ̀ fowó pamọ́. Òfin ni tó máa ń sọ èèyàn di ọlọ́rọ̀.
Ìfowópamọ́.
Dandan ni.
Dandan ni, dandan lowó orí.
Ẹ ṣeun. Nígbà tí ọ̀rọ̀ ìfowópamọ́ yìí tó ti di túláàsì bí aṣọ ìbora báyìí,
Aṣọ ìbora.
Nínú ìlànà ìgbé ayé ètò ìṣúná, tó bá wá dàbí ẹni pé sábàbí wáyé, tó dàbí ẹni pé n tí èèyàn fọkàn sí kọ́ ló bá, irú àwọn àyínìke wo tàbí àyínìpadà wo ni èèyàn tún lè gùn lé tó bá dàbí ẹni pé nǹkan téèyàn ní lọ́kàn, ọ̀rọ̀ ò bá bẹ̀ lọ?
Irú àwọn ìṣẹ̀lẹ̀ sábàbí bẹ́ẹ̀, wọ́n ní tí ẹṣin bá dààyàn, a máa ń tún gùn ni. Kì í ṣe gbogbo ìgbà ló máa ń ṣẹlẹ̀ sí èèyàn. Ó ṣeé ṣe láàárín ọdún kan kéèyàn má rí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì. Ọdún 2 èèyàn lè má rí. But tó bá wá wáyé tó di pé a fẹ́ dóòlà ẹ̀mí, mo fẹ́ ká fi sí o, a fẹ́ dóòlà ẹ̀mí. Ẹni tó fẹ́ ṣòkú ìyá àgbà kì í ṣe ìṣẹ̀lẹ̀ sábàbí o. Kì í ṣe ìṣẹ̀lẹ̀ sábàbí o. Owó tá a bá ní sílẹ̀ la máa fi ṣe. Kì í ṣe owó tí mò ń fi pamọ́ láti fi yọra mi kúrò nínú òṣì àti ìṣẹ́ là á fi ṣe. Kì í ṣe owó tó fi ń raṣọ ẹbí o. Òótọ́ tó korò ni. Èrè nìyẹn tó fi dà pé àwọn tó lówó wọn kì í máa ń ka àwọn tí ò lówó sí. Torí àwọn mọ sacrifice, kí náà gbé sacrifice Yorùbá?
Bẹ́ẹ̀ni, ìfaraẹnijìn.
Ìfaraẹnijìn.
Tó ti ṣe kó tó di pé owó dé. Ìyàtọ̀ tó wà láàárín olówó àti ẹni tí ò lówó nìyẹn. Tí ìṣẹ̀lẹ̀ sábàbí bá wá wáyé, a lè lo lára owó tá a fi pamọ́ láti fi yanjú ẹ̀ nírú àkókò náà. Tá a bá dẹ̀ ti yanjú ẹ̀, a ti mọ̀ pé ibi tá a ti mú owó yẹn, a yá ni o. Èèyàn yáwó lọ́wọ́ ara ẹ̀ o. Ní báǹkì mi kan tí mo lọ ń gbà yẹn nígbà owó tówó fi ọ̀dá owó tá a kì í kówó rìn ní Nàìjíríà tí ọ̀dá owó fi ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni tó.
Oye tán ni wọ́n á fún mi lórí káńtà kò tó ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Kí ni mo dẹ̀ fẹ́ ṣe nígbà mo fẹ́ ra epo pamọ́, epo pupa. Àwọn elépo tó wà lóko wọ́n ní owó náà nílò.
Àwọn ò fẹ́ transfer o.
Wọn ò fẹ́ transfer, èmi dẹ̀ fẹ́ ra epo.
Ìyẹn náà ń pè ní gàórí gàó.
Ah, ok. Ìgbà tó ń sọ bẹ́ẹ̀ tí mo dé orí káńtà, wọ́n sọ iye tó máa fún mi, ó ní mo fẹ́ rí bank manager. Mo dọ̀dẹ̀, mo wá ní, "Ah, ọ̀gá, mo fẹ́ gbowó àwọn ọmọ yín nǹkan tó ń sọ lélẹ̀." Ó ní bẹ́ẹ̀ ni. Ah, mo ní mo fẹ́ kẹ́ check record mi, ẹ rí i pé account yẹn mi kì í fọwọ́ kàn. Mo ní, mo wá sọ lédè òyìnbó, ẹ jẹ́ n sọ bẹ́ẹ̀. Mo ní, "It's my financial freedom account." Ó wò mí, ó jókòó dáadáa.
FFA.
Ó lóun ò gbọ́ rí. Mo ní mo fẹ́ yá owó ń bẹ̀ ni. Ah, ó ní mo fẹ́ yá owó tèmi. Mo ní mo fẹ́ yá owó tí mo ní, mo fẹ́ yá, màá tún dá padà síbẹ̀. Mo ní ìfà mi ní ATM ẹ̀, mi mọ bó ṣe ń bank transfer kò sí lórí àkáǹtì yẹn.
Máa yọjú síbí ni tí bá ti nílò ẹ̀.
Mo gbọ́dọ̀ yọjú sí bank torí pé freedom account mi ni. Ìgbà tí bá manager gbọ́, ó kọ tí ó wá ní kí n mú kíní wá, ó kọ iye tí màá gbà. Ó ní tán bá ti níta ló kí n signation lélẹ̀ pé in fact bóun ò gbọ́rú eléyìí rí. Nígbà tí mo gba eléyìí tó máa gbà lórí káńtà, mo tún gba ti bank manager pẹ̀lú ẹ̀, eléyìí tó fún mi láǹfààní láti gbà. Ìgbà mo lè rí ọ̀nà láti ra ṣe okòwò tí mo fẹ́ sáré ṣe yẹn. Owó yẹn a dẹ̀ gbọ́dọ̀ dá padà síbi tá a ti yọ. Tí pàjáwìrì náà bá ṣẹlẹ̀, a lọ yá ní o. Owó tá a bá yá, bóyá a yá lọ́wọ́ ara wa tàbí a yá lọ́wọ́ ẹni ẹlòmíì, a gbọ́dọ̀ dá irú owó bẹ́ẹ̀ padà.
Ẹ ṣeun púpọ̀ àlejò wa fún àwọn ọ̀rọ̀ ìlanilọ́yẹ̀ tẹ́ ti bá wa sọ. Àlejò wa nísìnyìí tó jẹ́ pé ilé ìgbé ṣe pàtàkì, ó dẹ̀ dáa kéèyàn ní tiẹ̀. Pé ọ̀tọ̀ ni kéèyàn máa yálégbé, ọ̀tọ̀ ni kéèyàn ní ilé tiẹ̀. Ó dẹ̀ pé ilé téèyàn fún ara ẹ̀ kọ́ yẹn gan ló máa ń fi ní lọ́kàn balẹ̀ jù. Àmọ́ tá bá wá ń fi owó pamọ́, tá ń fi owó pamọ́, tá fi ń dókòwò, ìkóríta gan wo ló lè dé ní okòwò ọ̀hún máa dé tá máa fi mọ̀ pé ó dáa o, léléyìí tí ó ti ìpele tó ti dé yìí o, mo ti lè wá lè kọ́lé ara mi, àbí mo ti lè ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ara mi, àbí pé a kàn máa máa fi owó ọ̀hún pamọ́ sí síwájú àti síwájú sí ni. Àlejò wa, irú àwọn bó o lèèyàn ti lè gbé nǹkan rẹ̀ ṣe lọ́nà tí ó máa fi àyè owó díẹ̀ sílẹ̀ téèyàn bá tiẹ̀ máa ṣe tán.
Ẹ ṣé.
Nípa ọ̀rọ̀ ilé kíkọ́.
Mo mọ̀ pé ó máa ń gbowó gan.
Ilé kíkọ́ ó ṣe pàtàkì o, ó ṣe pàtàkì. Ṣùgbọ́n a gbọ́dọ̀ kíyèsára, ká ronú dáadáa ká tó bẹ̀rẹ̀. Tó bá jẹ́ pé ilé tá máa gbé ni, ó dáa. Tó bá dẹ̀ jẹ́ pé ilé tá fẹ́ fi ṣe business ni, ó tún dáa náà bákan náà. Ó gba ìjókòó àti ìrònú lọ́pọ̀lọpọ̀. Òun láti a nílò láti máa ṣe ètò ká eléyìí tó lóyìnbó ń pè ní planning kó tó di pé a ṣe ohunkóhun. Nígbà téèyàn bá fẹ́ kọ́lé, ibi tí ilé fi dáa ni pé ilé ò kì í ṣe kan tá à ń kọ́ tán lọ́jọ́ kan, ó yàtọ̀ sí mọ́tò.
Bẹ́ẹ̀ni.
Díẹ̀díẹ̀ là ń kọ́. Ilẹ̀ la máa ń kọ́kọ́ rà. Tá a bá ralẹ̀, à á ṣe foundation díẹ̀díẹ̀, a máa kọ́ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. A lè bí owó bó ṣe ń wọwọ́ wa sí ló máa sọ nípa ètò ilé tá a fẹ́ kọ́. Mo sorry láti sọ pé tí n bá délé ẹlòmíì tó ń kọ́, ó máa ń yà mí lẹ́nu pé salary earner, ẹni tó jẹ́ pé owó oṣù ló ń gbà, ilé tá fàjọ foundation ẹnìkan, ẹ mọ̀ pé salary ẹni ò ká. Á wá wà lórí foundation fún 10 years, ọdún 10, ó sì kò tí parí.
Ó sì ń ṣe ìpìlẹ̀.
Orí ìpìlẹ̀ ló wà.
Ìpìlẹ̀.
Ó dẹ̀ fẹ́ gbé ilé. Nígbà tá a bá fọdún 10 pinlẹ̀ ilé yẹn, ọdún mélòó la fẹ́ fi gbé e? Nítorí náà, a nílò láti wò ó pé irú ilé wo ló bá
àpò ìṣúná mi mu.
àpò ìṣúná mi mu. Ìyẹn lóhun àkọ́kọ́. A gbọ́dọ̀ máa kọ́ ilé kó pa okòwò wa lára, torí okòwò ló ń mówó wọlé. Ilé tá a fẹ́ lọ gbé kò ní mówó wọlé o. Mo ti rẹ́ni tó ilé ara ẹ̀ tó gbé rent, tó lọ rent ilé tó ń gbé.
Èyí tá lá.
Nígbà tí sábàbí dé kọ́hún.
Ìyún tún lágbára o.
Kì í ṣe Nǹkan tó ṣe ni pé ó wo owó mọ́tò láti bẹ̀ síbi iṣẹ́ o. Nígbà tí ọ̀rọ̀ owó mọ́tò lọ òkè, ó wòó pé owó tó wàá máa ná lójoojúmọ́ lórí epo eléyìí máa pa mí lára.
Lọ òkè.
Ó wá lọ rent ilé sí, ó lọ gba ilé síbi tó tó súnmọ́ ibi iṣẹ́ ẹ̀.
Súnmọ́ ibi iṣẹ́.
Ó dẹ̀ gbé ilé tiẹ̀, ó fi rẹ́ agbowó ilé tiẹ̀, á fi sanwó ilé tó ń gbé, á tún ní
díẹ̀ lápò.
A ní
Á ní díẹ̀ sí àpò. Ara business náà ni. Nítorí náà, ilé kíkọ́ dáa, ṣùgbọ́n ó gba èrò láti ṣe. Oníkùn ló dẹ̀ mèrò.
Lọ́dẹ̀ mèrò.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Inú wa dùn fún àwọn àlàyé wọ̀nyí kódà.
Kódà lẹ́kùnrẹ́rẹ́ ni.
Àgbáyé.
Ẹ ṣeun ṣeun, àlejò wa. Nípa ti àwọn tí ó jẹ gbèsè lọ́nà kan tàbí òmíràn tó sì ń fẹ́ tẹ̀síwájú nínú ọdún tuntun, ọ̀nà wo lẹ rò bóyá wọ́n lè gbà láti fi rí pé wọ́n yanjú àwọn gbèsè tán ti jẹ?
Tá a bá ẹ ṣe àwọn ará ilé tá à ń wò wá, tá a bá jẹ gbèsè, gbèsè ò kì í ṣe nǹkan tó dáa o. Ṣùgbọ́n ọ̀pọ̀ ìgbà a lè ṣaláì má jẹ gbèsè. Gbèsè póríṣi méjì. À ń pè kan ní bad debt, à ń pè kan ní good debt.
Gbèsè tó dáa.
Gbèsè búburú àti gbèsè tó dáa.
Ẹ̀ẹ́, bó ṣe ń gbọ́ lè ní o.
Tá a bá wà nílé, tá a bá jẹ gbèsè tó dáa, gbèsè tó dáa ní gbèsè tá a jẹ láti fi sọ owó da púpọ̀ lọ́wọ́ wa. Gbèsè tá a jẹ láti ṣe sọ owó da púpọ̀. Ẹni tó lọ gba owó tó fi ra epo pupa pamọ́, tó jẹ́ pé owó yẹn, epo yẹn wá lọ sókè, nǹkan tó ń tà ní 30,000, ó rà wọ́n wá tà ní 60,000. Owó tó dẹ̀ fẹ́ san lórí gbèsè yẹn pátápátá kò jù kékeré bíi 1%. Good debt ni. But ẹni tó yá owó tó ná, tó ní níná lowó, tówó yẹn ò mú owó míì padà wálé, Òun ni bad debt.
tí ò mú padà wálé.
Tá a bá jẹ bad debt sọ́rùn, lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ á fi òpin sí pé àní jẹrú owó bẹ́ẹ̀ mọ́. Lọ́nà kejì, ẹ jẹ́ á ṣe ètò, torí ẹni tó jẹ gbèsè dà pé ó wà nínú ìdè.
Inú ìgbèkùn.
Inú ìgbèkùn ló wà. Láti bọ́, ẹ jẹ́ á ṣe ètò bá ó ṣe máa san owó náà padà díẹ̀ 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 títí a ó fi san tán.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
A dúpẹ́, ṣeun.
Ẹ ṣeun, a dúpẹ́ fún àlàyé. Gẹ́gẹ́ bí ìdáhùn yín lórí ọ̀rọ̀ ilé tí a kọ́, àwọn ilé kan wà tí à ń kọ́ náà tó dàbí ẹ pé kò rọrùn láti fojú rí, àti pé kíkọ́ irú ilé wọ̀nyí kì í sábà yá bọ̀rọ̀.
Ó ní ọ̀rọ̀ ètò àbójútó ẹ̀kọ́ àwọn ọmọ. Torí ilé kíkọ́ kan nù tí kò rọrùn láti fojú rí. A sì wo bí àwọn ìnáwó ètò ẹ̀kọ́ bó ṣe ń gbẹnu sókè sí i lọ́wọ́lọ́wọ́ báyìí, pàápàá àwọn tó jẹ́ ọmọ ilé ẹ̀kọ́ girama. A dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ tí wọ́n tiẹ̀ ti ṣètò ìlànà ẹ̀yáwó fún àwọn ọmọ ilé ẹ̀kọ́ ti ilé ẹ̀kọ́ gíga. Ṣùgbọ́n àwọn tó jẹ́ ọmọ nílé ẹ̀kọ́ girama, ètò ìlànà ẹ̀kọ́ àti bí wọ́n ti gùn lé ètò ẹ̀kọ́ wọn, ó ń gbẹnu sókè sí i, ìnáwó rẹ̀ sì ń lọ sókè sí i. Àlejò wa, lórí ọ̀rọ̀ ilé kíkọ́ ti ètò ẹ̀kọ́ àwọn ọmọ wa, ìmọ̀ràn wo lẹ fẹ́ fi fún àwọn ènìyàn? Ṣé kí wọ́n kúkú fi àwọn ọmọ wọn lẹ̀ náà ní pé tó ilé ẹ̀kọ́ gbogbogbò ti ìjọba o, eléyìí tí ètò ẹ̀kọ́ wọn ṣe bí ẹni pé kò dúró re o, tí wọn ò ní yàrá ìkàwé tó dára o, àwọn olùkọ́ wọn ì wábi iṣẹ́ o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti ilé ẹ̀kọ́ tó jẹ́ ti aládàáni tí gbogbo èèyàn ti ń kó àwọn ọmọ wọn lọ lọ́wọ́lọ́wọ́ báyìí? Kódà àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ ìjọba, ilé ẹ̀kọ́ aládàáni làwọn gan fi ọmọ wọn sí.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ náà wà.
Ìnáwó ètò ẹ̀kọ́ àwọn ọmọ girama fún àwọn òbí, báwo la ṣe fẹ́ ṣe àbójútó rẹ̀ nínú ètò ìṣúná fún ọdún tuntun?
Ẹ ṣé, olóòtú. Àwọn ará ilé, mo fẹ́ ká gbọ́ dáadáa o. Ọ̀rọ̀ ọmọléèwé ó ti di dandan gbọ̀n. Tá a bá ti bímọ, a gbọ́dọ̀ tọ́ wọn. Ohun àkọ́kọ́ ni pé ẹ já fún wọn ní ìpìlẹ̀ tó dáa, eléyìí tó lóyìnbó ń pè ní good foundation ní primary school.
Ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Iléèwé ẹlẹ́kọ̀ọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ká fún wọn ní ìpìlẹ̀ tó dáa. Tán bá ti ní ìpìlẹ̀ tó dáa, ṣe rí secondary school, iléèwé gíga ìpele kejì yẹn, ẹ jẹ́ n sọ eléyìí lóyìnbó, mi wàá mọ Yorùbá, bóyá olóòtú máa ràn mí lọ́wọ́.
Ọ̀dà.
Wọ́n ní success is not in the institution, success is in individual.
Àṣeyọrí ò sí nílé ìwé, ó wà nínú akẹ́kọ̀ọ́.
Àṣeyọrí kò sí nílé ìwé, ṣùgbọ́n nínú olúkúlùkù.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀ òbí la máa ń ṣe kọjá agbára wa nípa ọ̀rọ̀ owó iléèwé ọmọ. A gbọ́dọ̀ wá iléèwé tó bá ètò ìṣúná wa mu, owó tó ń wọwọ́ wa.
Ìyẹn ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì o. Kò sí ìfagagbága. Igbó ọ̀rẹ́ mi ti fọmọ sí iléèwé kan tó ń san mílíọ̀nù, èmi náà gbọ́dọ̀ fi ọmọ tèmi síbẹ̀. A gbọ́dọ̀ ro dáadáa o ká tó fọmọ sí. Tí tó bá di pé gbogbo ìgbà tọmọ bá fẹ́ wọlé ni ìfúnpá wa máa ga,
Tá máa ga.
tá a lọ máa yá owó sí, ó má di pé ìgbà tọmọ bá máa ṣe tán, Olúwa ẹ̀, Ọlọ́run ní jẹ́ ó ṣẹlẹ̀.
Àmín, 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 ẹ̀ pọ̀.
Àmín.
Nítorí náà, à wo iléèwé tó bá àpò wa mu, a wá lè ṣe àwọn nǹkan kan láti fi ran ọmọ yẹn lọ́wọ́. Wọ́n máa ń gba àwọn olùkọ́ kọ̀ọ̀kan láti kọ́mọ nínú ilé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Then a máa ń ṣe eléyìí tó lóyìnbó ń pè ní timetable fọ́mọ láti fi kàwé. Then fóònù tá a gbé lọ́wọ́, kí ló wà fún? Gbogbo iṣẹ́ tó ń kọ́mọ níléèwé ló lè rí lórí fóònù bẹ́ẹ̀. Kọ́mọ wa má kàn máa lo fóònù láti play game nìkan. A lè lo gbogbo ẹ̀. Wọ́n á béèrè lọ́wọ́ AI, kọ́ mi lélẹ̀, ó máa kọ́ ọmọ. Nígbà tí tíṣà bá tún kọ́ tán nílé ìwé, á tún kọ́ nínú ilé. Ṣebí exam kan náà fẹ́ jọ ṣe ní lópin ọdún. Tó bá dẹ̀ ti ṣàṣeyọrí nínú ìdánwò yẹn, ó wọlé ìwé gíga nìyẹn. Ọgbọ́n ta lè dá sí nìyẹn, kó má di pé ọ̀rọ̀ owó iléèwé ọmọ ó fa àìsàn bá wa. Ẹ jẹ́ á dá ọgbọ́n sí i, ká má fi ṣe ìfagagbága níbi iṣẹ́. Eléyìí wọ́pọ̀ láàárín àwọn òṣìṣẹ́ ìjọba. Ẹ̀yin òṣìṣẹ́ ìjọba, ẹ má bínú o. A máa fi ń ṣe ọmọ ẹnì wà bí ọmọ tèmi gbọ́dọ̀ wà bẹ́ẹ̀. Àwa gan, school, iléèwé wo la lọ?
Tán ti jáde.
Iléèwé wo la wa òṣìṣẹ́ ìjọba ti jáde? Ta dẹ̀ ń ẹ mọ bóyìnbó ẹnu yín ṣe ń dùn tó náà. A tùrọ̀ ẹ̀ lọ sí àwọn iléèwé olówó ńláńlá yẹn. Àwọn ọmọ wa náà lè ṣàṣeyọrí láì lọ síbi tí ó máa pa àpò wa lára, ṣùgbọ́n tá a bá ní agbára ẹ̀, a lè ṣe é.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Tó ẹ̀yin èèyàn wa nílé, ká má purọ́ tanra wa o. Àwọn èyí tó ṣe òkodoro ọ̀rọ̀ òun ni àlejò wa ni wọ́n ti bá wa sọ lórí ìmúrasílẹ̀ ètò ìṣúná ẹbí fún ọdún tuntun.
Kódà àwọn tí wọ́n ti bá wa sọ, mo nígbàgbọ́ pé tí a bá fi sọ́wọ́ àlàáfíà wa tá ò fi jẹun, yóò ṣe ìrànlọ́wọ́ fún wa lọ́pọ̀lọpọ̀ nínú bí a ti ń bá gbéra láti wọnú ọdún tuntun. Àlejò wa, ẹ dákun, ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Òkàwé Onílé Owó Crown.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Inú wa dùn fún bí ẹ ti wá àyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ ṣeun fáwọn àwọn ọ̀rọ̀ ọgbọ́n tó tiẹ̀ bá wa sọ ń bì ó pọ̀ lónìí.
Kódà
Àwọn ará ilé gan-an mo mọ̀ pé tẹ bá lè gbọ́n sì ń ṣe ló ń dúpẹ́ lọ́wọ́ yín, àlejò wa.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Olúwaṣeun Hasan, ẹ bá mi dágbére fáwọn aráalé.
Ẹ Bímbọ́. Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò tòní. Bẹ́ẹ̀ ni mo nígbàgbọ́ pé ẹ ti gbọ́ gbogbo àlàyé ọ̀rọ̀ tí àlejò wa bá wa sọ lónìí. Ó ṣe pàtàkì, ẹ jẹ́ á fi ọkàn sí wọn. Mi ò ní fẹ́ ṣe àtúnwí asán mọ́. Níbí náà ni a máa máa gé pété sí lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Orúkọ mi ò yí padà o, èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrèkìlẹ́wà yín, Olúwaṣeun ọmọ Hasan tí ẹ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi, léyìí tí ó máa fi di ìwòye ọ̀la. Láyọ̀ la ó pàdé o.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀yin la máa bá ọ, àwa náà ni ó máa wá. Tó bá a bá bọ́jú bọ́mú, agbọ̀nsalẹ̀ náà la parí rẹ̀ sí o. A ò rí jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. A dúpẹ́, a dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ ti StarTimes àtẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ Free to Air decoders. A sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí ẹ̀rọ ìléwọ́ yín lórí ẹ̀rọ ayélujára lórí àtẹ Naija TV platform àti Limex World TV platform. A dúpẹ́ dúpẹ́, àjọṣe wa ò ní bàjẹ́ o. A fi àkókò yìí pé gbogbo àwọn ilé iṣẹ́ ńláńláńlá, àwọn ilé ìtajà ńláńlá, àwọn ilé ìjọsìn àtàwọn ilé ìwé láti gbé àwọn ìpolówó ọjà wọn, iṣẹ́ tí ẹ̀ ń ṣe àti àwọn àkànṣe ètò yín wá sórí ẹ̀rọ Kaftan Television. Ẹ pè ọ̀kan lára àwọn nọ́mbà ìbánisọ̀rọ̀ tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa sọ̀rọ̀. A sì gbàgbọ́ pé tí ẹ bá ti pè wá, tí a jọ sọ àsọyépọ̀, dídùn ní ọ̀sán oṣù. Tó ǹjẹ́ títí di àkókò míì tí a tún máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé ojú rere Ọlọ́run, ìpamọ́ àti ìpèsè rẹ̀ kò ní ká kúrò lórí ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ ṣeun. Ó dìgbà kan ná.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Bójúmọ́ bá ti mọ́, Olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là,
Òṣùpá. Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Wọ́n bá wa ń bí
olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi. Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà
Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.